Mo kí yín o gbogbo ilé, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ níbi tẹ́ ti ń gbọ́ mi o. Lénìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó tún fún wa lóore ọ̀fẹ́ láti tún ríra wa, àwa la wá ríra wa o. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí yìí, ń bọ̀, ẹ má bínú. Ọ̀rọ̀ tí ó gbomi mu ni o, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà náà ti ń ké o. Mo kí gbogbo yín o, mo sì máa kí yín dáadáa, ṣùgbọ́n ẹ jẹ́ n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ná. Mo ṣe fídíò yẹn lánàá, ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní àjẹ́ ké lánàá, ọmọ kú lénìí. Ta ni ò ṣàìmọ̀ pé àjẹ́ àná ló pọ̀ ọmọ tó kú lénìí jẹ? Ọ̀gbẹ́ni MD Tiamiyu, ọmọ Yorùbá ni. MD Tiamiyu ló ti grant interview, ìfọ̀rọ̀wérọ̀, níbi tó ti kó bára ẹ̀ láì ṣe ara Nàìjíríà. Ní kété tó sọ̀rọ̀ yìí tán, kò pẹ́ kò jìnnà ní sígbà tó sọ̀rọ̀ ní ìjọba UK ni wọ́n gbé ìgbésẹ̀ wípé tí gbogbo student tó wá ń kàwé ní UK, tí gbogbo wọn bá tiẹ̀ ń wọlé, tó ń kó family wọlé, àwọn ò ní gbà kí Nàìjíríà, àwọn tó bá wá láti Nàìjíríà, àwọn akẹ́kọ̀ọ́ tó bá ti Nàìjíríà wá, kán kó family wọlé mọ́. What we're saying is that àwọn èèyàn tí ń bí mi pé mi ò kì í sòyìnbó. For the purpose of those who are not, I mean, Yoruba speaking audience, I just want to tell you that there's a guy from Nigeria called MD Tiamiyu. He granted an interview on BBC and he was asked about so many things. But one of the things principally that he talked about was the process of coming to UK, I mean, going to UK, mi ò sí UK, going to UK through study visa. And he did expose that so many Nigerians weren't going to UK because they don't they want to go study. He said they actually went there for immigration. Ó ti tó bẹ́ẹ̀ mi ò gbóyìnbó wọn, pressure ti wà. So bí òun mẹ́ni tó rán ọ̀gbẹ́ni yìí níṣẹ́ o, àwọn èèyàn ti sọ̀rọ̀ sí, wọ́n ti bú u. Ṣùgbọ́n èmi fẹ́ fi yé yín pé ọ̀gbẹ́ni nìkan kọ́ ló lẹ̀bi o. Nigeria government fúnra wọn náà, ó ti pẹ́ tí UK government ti ń tẹnu mọ́ kínní, wọ́n ti fẹ́ ṣe kínní yẹn tẹ́lẹ̀ nígbà tí wọ́n rí wípé àwọn èèyàn ń ṣe àṣemáṣe lórí ọ̀rọ̀ education, lórí ọ̀rọ̀ study, especially àwọn agent náà ni, àwọn agent ìsọnù tá à ń tẹnumọ́ yìí náà ni. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, UK tí wọ́n ti gbé ẹsẹ̀ lé àti máa wá láti máa kẹ́bí kó ara wá. Ṣe mọ̀ pé normally tí wọ́n bá lọ school ní UK, a kó ẹbí, a kó ara ẹ̀ dání, ó lóore ọ̀fẹ́ láti kó wọn dání. Ṣùgbọ́n ní ìsìn, UK láwọn ò fẹ́ mọ́. Lóòótọ́, Nàìjíríà náà ń ké rílà yìí ló wípé àbáwo ló ṣe wá fẹ́ jẹ́ nígbà téèyàn bá ti marry tó wá kàwé lọ́dọ̀ yín, tẹ wá ní ẹ̀ ní gbà kí ó kó family ẹ̀ dání mọ́. Wọ́n ní táwọn fẹ́ ṣe ni wípé ẹni tó bá ti kàwé ẹ̀ tán, kó ṣe kí ni, kó padà sílùú ẹ̀. Canada la mọ̀ tó máa ń ṣe irú nǹkan báyìí tẹ́lẹ̀. Tó bá ti lọ kàwé ní Canada, tó bá ti parí education ẹ̀, kẹ́rù ẹ̀ kó padà sílé ni. Ṣùgbọ́n lẹ́nujọ́ mẹ́ta yìí, Canada náà ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ káwọn tó bá kàwé ń bẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá mi like ẹ̀yẹn bẹ̀, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ kàn má like ẹ nìkan, ẹ bá mi pín. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn o, kò sí àyè tó pọ̀ láti máa dárúkọ ẹ, ṣùgbọ́n gbogbo yín ni mo kí. So Canada máa ń sọ fáwọn èèyàn tó bá ti lọ kàwé ń bẹ̀ tẹ́lẹ̀ ni wípé ẹ padà sílé yín, ẹ padà síbi tẹ́ ti ń bọ̀. Ṣe bí ìwé lẹ wá ká. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá mi pín ẹ like bẹ́ẹ̀ tẹ́ má bá mi pín, ẹ jọ̀ọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì gbọ́. Ẹ ó dẹ̀ ti affect àwọn kan tó jẹ́ wípé ó affect àwọn kan tó jẹ́ wípé wọ́n ṣẹ̀ ṣe kinní yẹn ni, tó dẹ̀ expect pé káwọn kó ẹbí kó ara wọlé ń sìn, ó ti affect wọn. Ẹ jọ̀ọ́, mi ò tí ì lè gba anybody láàyè pé ó sọ̀rọ̀ ń sìn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bá ètò yìí débi kan náà, kí n fáwọn èèyàn ní ìròyìn tí mo fẹ́ fún wọn. So lọ́rọ̀ kan, gbogbo àwọn tí wọ́n fẹ́ kérò wọlé, tí wọ́n ń lọ school, lóòótọ́ òótọ́ ọ̀rọ̀ lọ́gbẹ́ni yẹn sọ, ṣùgbọ́n ó lọ sọ ní ibi tí ò ti yẹ kó sọ, wrong place, nítorí wọn ò rán níṣẹ́. Èmi dẹ̀, àwọn èèyàn dẹ̀ ti sọ wọ́n ní village people ẹ̀ ló tẹ̀lé débẹ̀. Ṣùgbọ́n village people or no village people, ṣe rí wípé ó ti fi kó bá gbogbo èèyàn báyìí, ó ti fi kó bá ojú, ó ti fi kó bá mú àwọn ọmọ Nàìjíríà ṣe rí báyìí ná. Gbogbo bí tá a bá ti wà ṣáá la ṣáàfẹ́ máa ń tojú bọ̀. Bó ṣe tojú bọ̀ ọ̀rọ̀ ti ka ẹ̀ carer job yẹn náà rèé o. Ẹ mà ṣe o fún like yìí tẹ́ ń bá mi like o, ẹ ṣe o. Bó ṣe tojú bọ̀ ọ̀rọ̀ ti carer job yẹn náà rèé o. Carer job ti rọra ń dùn dáadáa lọ because òun làwọn èèyàn tún shift focus sí. Àwọn èèyàn ò ṣe education mọ́ torí education yẹn wọ́n, study visa wọ́n ju ti carer job lọ.
Irú carer job yẹn sìn, wọ́n ti tójú bọ̀, wọ́n ti stop ẹ̀. UK ò gbà kí Nàìjíríà, ò bá jẹ́ doctor jù bẹ́ẹ̀ lọ, ò bá jẹ́ nọ́ọ̀sì jù bẹ́ẹ̀ lọ, UK ò gbà kí any Nigerian kan wá wọlé as carer worker fún carer job, àwọn tó ń tọ́jú arúgbó, tó ń tọ́jú àwọn tí bóyá láìsàn pẹ́pẹ́pẹ́, tí wọ́n máa ń fún wọn lóògùn, tọ́jú gbogbo wọn. So wọn ò gbà mọ́ because àwọn agent sọnù. Kí ni díẹ̀ ni wípé wọn kì í gba owó, gọ́ọ̀mẹ̀ntì ò kì í gba owó láti gbàyàn sí iṣẹ́ tí ó ti yé yín. Wọ́n máa ń pè nǹkan kan ní reference. Reference wọ́n máa ń lò. Ìtumọ̀ ẹ̀ ni wípé wọ́n máa ń make reference. Téèyàn kan bá ti wà tó wà ní ibi tó ti ń ṣerú iṣẹ́ yẹn, tó ti ń ṣiṣẹ́ ń bẹ̀, tó bá nídìí èèyàn, ó ní certificate kan tó máa lọ gbà kí wọ́n tó lè gba foreigner tó ń bọ̀ láti ta síṣẹ́. Tí company yẹn bá ti wà certified, wọ́n máa sọ fún àwọn òṣìṣẹ́ wọn wípé ẹ bá wa wáàyàn, instead tá a fi máa gbé application yìí síta, tá a fi máa gbé vacancy yìí síta, torí a ti trust ẹ̀yin, ẹ̀yin ṣiṣẹ́ pẹ̀lú wa, a ti mọ̀ wá yín, ẹ ti ṣiṣẹ́ pẹ̀lú wa dáadáa, ẹ ti lo ìgbà díẹ̀ pẹ̀lú wa, àwa fẹ́ lò yín láti fi wá àyàn tó tún lóòótọ́ wá. Wọ́n máa ń fi kinní yẹn ṣe reference, wọ́n máa ń fi ṣe guarantee bí indirectly, wọ́n máa ń fi àwọn yẹn ṣe guarantor ju kí wọ́n lọ mú àlejò tán mọ̀ rí tó lè bù wọ́n lọ́wọ́. Ń tán máa ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ tí nígbà tí ọmọ Nàìjíríà tó wà nídìí carer job kan tó bá ní opportunity láti reference ẹlòmíì wá láti Nàìjíríà, á ní kẹlòmíì yẹn lọ, á ní kẹ́ni yẹn lọ mú 10 million wá, á ní kó lọ mú 20 million wá. Àǹfààní tó dẹ̀ pọ̀ nídìí carer job yẹn pọ̀ gan, nítorí pé tó bá ti gba visa, ọjọ́ tó bá ti wọ UK, torí o gba visa, tó gba visa iṣẹ́ ni, ọjọ́ tó bá ti wọ UK yẹn báyìí, ọjọ́ yẹn, ọjọ́ kan dín nínú 5 years tó máa lò, tó máa lè fi file fún residence. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà tójú bọ̀, wọ́n sọ di business. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí influence àwọn òyìnbó kọ̀ọ̀kan náà, àwọn òyìnbó tó wà corrupt, tó jẹ́ wípé ìmí inú wọn náà kò ní fojú hàn síta, á ṣe indirectly, òun ló máa wà lábẹ́ ẹ̀kú, òun ló wà lábẹ́ orò tó rò fi ń ké bẹ́ẹ̀. Ọmọ Nàìjíríà ló máa rán síta gbangba láti gbowó. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi kinní yẹn gbá àwọn èèyàn. Ṣùgbọ́n torí ìyẹn kọ́ la ṣe wá, ọ̀rọ̀ ló mú mokomoro wá. A kàn ń tọpasẹ̀ kí ni tó ti ṣẹlẹ̀ tí àwọn ìjọba UK fi gbérù gbèsè yìí. Our government, exactly. Ẹ ṣe Raymond, Sergio Raymond, ah, orúkọ yẹn lágbára. Our government ní ìgbà táwọn aṣòfin, ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn senators àtàwọn House of Rep tó tiẹ̀ ti move motion wípé àwọn ò fẹ́ káwọn doctors máa lọ. Kí ló kàn yín? Ṣẹ́yìn lẹ bá wọn sanwó school ni? Ẹ fẹ́ kán jáde. Kí ló dé tẹ́ máa ní kéèyàn lọ opportunities kó má jáde lọ síta nígbà tó bá kàwé Nàìjíríà? Ẹ mọ̀ pé nǹkan tó dáa ni. Ara export ventures wa ni, ara export kíní wa ni. Kò ń ṣe pé nìkan lè export. À ní nǹkan kan tá à ń ṣe, à ṣe mọ́tò, à ṣe kíní, àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Innocent tó ń ṣe mọ́tò díẹ̀díẹ̀. Ṣùgbọ́n nígbà tá a bá tún ní human resources tá a lè export jáde, tẹ́ tún nírọ́, ẹ tún fẹ́ ṣòfin láti dá àwọn ọmọ yẹn dúró. Àwọn ọmọ yín náà máa dá dúró lẹ́yìn aṣòfin yìí o. Ẹ̀yin senators, àwọn ọmọ yín náà máa dá dúró. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni tí ẹnu ẹ̀ ń jò, ẹnu ẹ̀ ń jò, ó ń jò, ó ń jò wìtìwìtì bí apẹ̀rẹ̀ tí wọ́n rán níṣẹ́, MD Tiamiyu ni wọ́n grant ní interview, tó dẹ̀ wá lọ tú gbogbo àṣírí. Ọmọ Nàìjíríà náà ni o, òun ló wá lọ tú gbogbo àṣírí. Yorùbá bọ̀, wọ́n ní ara ilé ẹni ló ń ṣe ni, bí kulé ò pa ni, tòde ò lè pa ni. Bẹ́ẹ̀ làwọn Yorùbá ṣe máa ń sọ. So MD Tiamiyu, gbogbo àwọn èèyàn ti sọ̀rọ̀ sí i, wọ́n ti bú u, wọ́n ti finá mọ́ ọ lórí online pé òótọ́ ló sọ lóòótọ́ o ń tèmi o, ṣùgbọ́n wrong platform ló ti lọ sọ. Èèyàn tí ẹ máa mọ bó ṣe máa ń ṣe nǹkan ní bòńkẹ́lẹ́, tó máa sọ̀rọ̀ tó máa mú ìwúrí bá ìlú tó ti wá. Ó wá lọ sọ, ó lọ fọ́gbá yángàn. Ó ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń lọ sí school pé kò ń ṣe school náà fẹ́ lọ o, wípé torí immigration láti wọlé sílùú. Mo dẹ̀ jẹ́rìí àwọn ọmọ Nàìjíríà náà lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ò lọ school. Ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ lọ school náà, tó bá ti dán báyìí, wọ́n máa lọ change kìíní yẹn ni. Wọ́n á lọ sọ fún school wọn pé ọpọlọ àwọn ò gbé kìíní yẹn mọ́.
Wọ́n á lọ sọ fún school, wọ́n á láwọn ò lè rówó san mọ́. School àwa á ní kán dáwọ́ iṣẹ́ dúró. Wọ́n á gbabẹ̀, wọ́n á máa wáṣẹ́ kí ara job kiri. So gbogbo ọgbọ́n yìí làwọn ìjọba UK ti já. Àwọn míì tiẹ̀ ti kúrò ní UK láwọn tó lọ school ńbẹ̀. Wọ́n ṣe débẹ̀ tán báyìí, pápápá ni wọ́n ti apply fún visa Canada. Mo mọyì àwọn tó ti lọ sí Canada láti UK. So àwọn èèyàn ń já, wọ́n ń ta ọgbọ́n sí bẹ́ẹ̀ làwọn ìjọba yìí náà ń já ọgbọ́n. Ṣùgbọ́n ohun tó kàn wá ń ba ẹ̀mí lẹ́rù ni wípé ẹ̀ ń tó bá ti dé bójú ó dé bá mú o. Bó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú UK ń sìn, àwọn US náà máa máa ranjú, Canada náà máa máa ranjú, àwọn Europe countries náà máa máa ranjú, wọ́n máa máa ranjú. But even ní ìjọba UK báyìí, ìjọba UK ti ń pariwo tafatafa tofotofo ń sìn. Àwọn kan láwọn ò fọwọ́ sí i, àwọn kan ní wípé ládùúrú owó táwọn ń rí gbà lọ́wọ́ ọmọ Nàìjíríà, àjọ ń gbádùn ara wa ni. Èmi náà ti sọ bẹ́ẹ̀ nínú fídíò tí mo ṣe wípé àjọ ń gbádùn ara wa ni. Ẹ wo owó tùnùtùnù táwọn òyìnbó yẹn ń gbà lọ́wọ́ wa. Èló là ń lọ school ní Nàìjíríà? Èló là ń lọ school ní Nàìjíríà? Èló náà ń san lóAU? Èló náà ń san ní Unilag? Èló náà ń san tẹ́ wọ́n máa máa gba 13,000, £15,000? Tán bá ṣe sí Nàìjíríà money tán, ó ń lọ, ìmí ń lọ bíi 12 million, ìmí ń lọ bíi 10 million. Ẹ wá máa dáwọn èèyàn síbòsíbò. Ọ̀pọ̀ ló ta lé, ọ̀pọ̀ ló ta mọ́tò, ọ̀pọ̀ ló ta dúkìá, ọ̀pọ̀ yáwó, ọ̀pọ̀ yáwó lọ́wọ́ rẹ̀ tí ò sọ pé òun fẹ́ travel. Ẹ wá máa da àwọn èèyàn síbòsíbò, ẹ ń gbádùn owó yẹn lọ́wọ́ wa. Ó wá yá ń sìn, wọ́n máa mọ̀ lára ná, wọ́n máa mọ̀ lára, àwọn náà mọ̀ lára tó ra jọ ń gbádùn ara wa ni Wàsíù ti fi kọrin. So ìwọ tó bá mọ̀ wípé o ṣẹ̀ fẹ́ apply, tó wọ́n náà fẹ́ lọ join wọn ní UK, ah, béèrè dáadáa o kó tó ṣe o, béèrè dáadáa o. Tó o bá ti lọ ń sìn, ìyàwó tó filẹ̀ àtọmọ wọn lè má lè tẹ̀lé ẹ o. Tó bá dẹ̀ ti fi wọ́n lẹ̀, ẹ ò ní fẹ́ padà wá sí Nàìjíríà o. So wọn ò fẹ́ kí fa even láwọn tó jẹ́ wípé wọ́n ní àwọn kan ń bi wọ́n, àwọn bí wọ́n wípé òkè tẹ́ ẹ̀ bá jẹ́ kán tẹ̀lé wọn, ṣé ẹ lè tẹ́ àwọn ìyàwó wọn tọ́kọ bá lọ, tíyàwó bá wà Nàìjíríà, later later, bóyá bá after 6 months tàbí after a year, tíyàwó bá fa àbí tó bá apply fún visa, kó fún visit visa, kó ń fẹ́ lọ kí ọkọ òun, ṣé ẹ máa fún un? Prince Chukwu, èmi ò kì í fẹ́ sọ̀rọ̀ òdì sí Nàìjíríà ni. Nigeria has not failed. Our leaders have failed. Leaders ló failed, kò ń ṣe Nàìjíríà. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ gidi sí Nàìjíríà. Nàìjíríà kọ́ ló fail, Nàìjíríà kọ́ ló kùnà. It's not Nigeria that failed. It's not Nigeria that has failed. Our leaders have failed us and they keep failing. Our leaders, they keep failing. Ṣebí UK náà ti mú Ekweremadu tó fi sẹ́wọ̀n? They keep failing. So Nigeria is not a failed state. Nigeria is as good as wọ́n wa gold ní Nigeria, wọ́n wa petroleum, crude oil ní Nigeria. So many good things in Nigeria. Ẹ wo bó ṣe ń wa epo tó látijọ́ yìí, kò má tí ì tán, kò dẹ̀ lè tán bọ̀rọ̀. So what we are saying is that ọjọ́ wo la fẹ́ já ọ̀nà àbáyọ kéékèèké táwọn èèyàn tún ń rí tí wọ́n fi ń travel out? UK dẹ̀ gbolè ó gbọ̀lẹ́ sìn. Wọ́n ròyìn bí àwọn ọmọ Nàìjíríà ṣe trooping síbẹ̀. Wọ́n ròyìn bí àwọn ọmọ Nàìjíríà ṣe trooping sí UK, tí Ọlọ́run dẹ̀ ń lò wọ́n tọ́rọ́ ní kọ́bọ̀ ni àwọn náà ti kúrò nínú gbogbo yamayama tó wà Nàìjíríà. Yeah, exactly. Our leaders disappointed us. Bẹ́ẹ̀ ni, let us learn to speak good things about Nigeria. Nigeria is blessed. Nigeria is an opportunity, is a privilege for us to have such, I mean, a geographical settlement. It's a privilege, but we misuse it. We waste it. So it's not about Nigeria. It's not about the land. It's not about the space. You know where Nigeria is. It's not about the location. It's not about the nation. It's about the inhabitants, the people in there. Àwa tá wà nú ẹ̀ ni. Àwa yìí ni. Àwa yìí ni o. Ah! Ó mà ṣe lára Nàìjíríà o. Ìlú olókìkí, ìlú ńlá tó jẹ́ wípé ah ah ah, Ẹjọ́, ta ló ti travel rí tó, àbí ta ló wà lókè òkun tó wà lórí program tó lè sòótọ́ fún wa wípé Nàìjíríà dáa ju most of this country lọ? Ẹ wo tí ìkún tí flood bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò kí ń ṣe natural disaster o. Tó yẹ yín, kò kí ń ṣe natural disaster, àfọwọ́fà wa ni o. Tí flood tó bá ṣẹlẹ̀ anytime, lẹ́kọ̀ọ́ ni àbí anywhere, anytime tó bá gbọ́ wípé flood ó gbélé, ó gbé gbogbo ẹ̀ ní Nàìjíríà, kò kí ń ṣe natural disaster, àfọwọ́fà wa ni, tó rọ́lọ́ ń kẹ́ wa. Ṣùgbọ́n ní òkè òkun, tẹ́ bá ń gbọ́ ẹ̀wọ́ lè tó ṣẹlẹ̀ ní Italy lẹ́nu ọjọ́ mẹ́ta, omi kan ló ya wọ̀lú, òjò rọ̀rọ̀rọ̀rọ̀ kò dá. Nàìjíríà, kójò rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀, tá bá ti rọ́jọ́ 2 sọ́jọ́ 3, omi ti fà, ó ti lọ. Ṣùgbọ́n nílò òyìnbó, water level ó ń rise, sea level ń rise sí ni. Ẹ lọ bí wọ́n ní Netherlands. Ọjọ́ wo náà níbẹ̀ yẹn, typhoon ó tún ṣẹlẹ̀ ní US. Ọjọ́ wo táìtọ́jọ́ wo volcano ó tún erupt níbìkan ní Italy. Ọjọ́ wo lẹ gbọ́ pé volcano erupt ní Nàìjíríà rí? Mò ń ṣàfún yín ní òkè lè mọ̀ pé Nàìjíríà dáa. Àwọn èèyàn ọbẹ̀, àwa èèyàn ọbẹ̀ láburú. Èèyàn mélòó, ìlú mélòó ló lépo ní Europe? Ìlú mélòó ló lépo ní Europe? Ẹ lọ ṣe ìwádìí epo tí US ní, ẹ máa mọ̀ wípé wọ́n ń ra epo jọ látijọ́ yìí ni, wọ́n ń ṣe reserve, wọ́n ń ra jọ lọ́wọ́ àwọn tó ní. Tá bá sọ ti weather, ṣé fẹ́ fi weather lóyìnbó wé weather wa Nàìjíríà ni? Ṣé fẹ́ fi wé? Tó tútù bá máa mú, amúlámú jù, tí òòrùn bá máa ràn, á ràn láràn jù. Á àmọ́ yìí o, tọ́lọ́ ń dẹ̀ fún wa, a dẹ̀ ń sọnù, a dẹ̀ fi ń tàfàlà báyìí, a fi ń tàfàlà. So ọ̀gbẹ́ni MD Tiamiyu ó ti fẹnu kọ báyìí o. Mi ò rò pé ó lè rí lédè sí mọ́ torí n tó ṣe yìí. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn UK náà wọ́n ń wá ntán máa ọ̀bùn ríkú ọkọ̀ tìràn mọ́ ni, wọ́n ń wá ntán máa dì mú, tán máa fi ṣe skills. Wọ́n dẹ̀ ti gbọ́ látẹnu ẹ̀. Ó dẹ̀ pé bọ̀bọ́ yẹn orí YouTube ló dẹ̀ tí wọ́n máa ń ṣe program ẹ̀. Wọ́n wá ti gbọ́ látẹnu ọmọ Nàìjíríà gangan báyìí, ó lòún ṣe research. Nigeria is blessed. Yes, good evening. Thank you, Princess Anike. God bless you. I think this is your first time on this program. Mi ò this Princess Anike kan tí mo ní, Anike Ruki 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 ní o, Alájà Ruki. Ìyàwó Lánìkẹ́ Estali, Nigeria is blessed. Exactly. So kí ló dé tá a fọwọ́ ara wa tá a fi ń fa kinní báyìí? Gbogbo alájọ wẹ́dọ̀ ọ̀nà ìyá mi, Princess Anike. Beautiful Princess Anike, thank you so much, ma. Gbogbo wa ni a tún léèyàn, a tún láwọn èèyàn tó ṣoríire. Tẹ́ bá lọ wo record tó bá láwọn Nàìjíríà, àwọn wo ló di education sector US mú? Àwọn wo ló, àwọn professors, àwọn wo ló ń ṣe dáadáa ní school jù ní US? Nàìjíríà ni, Nàìjíríà ni. Kẹ wá má rí n tó dáa nínú Nàìjíríà, kí ìwọ wá jáde sórí afẹ́fẹ́. Imagine kan ṣe interview fún mi sìn, kan tó ṣe interview fún mi ni mo ti ṣe interview fúnra mi. I kept saying it on this program pé Nàìjíríà, tó bá gbé Nàìjíríà lẹ̀, tó gbé UK sílẹ̀, màá nawọ́ sí Nàìjíríà pé Nàìjíríà dáa ju UK lọ, ṣùgbọ́n àwọn olórí ibẹ̀ ni ò dáa, ni ò sunwọ̀n. Epo mélòó ni UK ní? Gold mélòó náà wà ní UK? Ẹ dá mi lóhùn. Tí ìbá ṣe òwò ẹrú tó kó oníkálukú, ọrọ̀ ajé wo ló wà ń bẹ̀? Ah, Nàìjíríà, so sad. Mo máa ń ráwọn ojú tuntun lórí program lénìí nítorí topic yẹn hot. So sad, Nigeria. Nigeria is blessed, we even with people, pẹ̀lú àwọn tó wà tó ní brain, tó ní ọpọlọ, ṣùgbọ́n ọpọlọ yẹn a fi ń yanra wa jẹ ni. Àwọn tó kó wa lẹ́rú, wọ́n ti fi nǹkan ẹ ṣe bẹ́ẹ̀ ṣe bá mi like ẹ̀yẹn bẹ́ẹ̀, ẹ bá mi pín, ẹ bá mi share ẹ, please, I beg you, ẹ bá mi share ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ń rònú sí tó jẹ́ wípé wọ́n ń ké ni. Ẹ wo eléyìí tí Kiara job yẹn náà, mo mọ àwọn èèyàn tó affect, tí UK ti send email sí wọn already tẹ́lẹ̀ wípé visa wọn ti wà successful.
Pé in few days wọ́n máa pè wọ́n láti lọ gba visa wọn ní visa center, ní VAC center, visa application center, VAC, tó ti lọ apply. Wọ́n dúró ọ̀sẹ̀ kan, wọ́n dúró ọ̀sẹ̀ 2, wọ́n dúró ọ̀sẹ̀ 3, àṣé UK ti ban ẹ̀. Wọ́n jẹ́ kán kó carer jobs wọlé mọ́. Ẹ máa rí ọ̀nà ibi tán lọ ń gbà lọ Brazil, tán lọ ń gba Mexico sí, tí Nàìjíríà tún fi já sínsìn, Nàìjíríà tún máa babẹ̀ jẹ́. Nigerians, wọ́n tún máa babẹ̀ jẹ́. Kí ló dé? Wọ́n bí sórin mẹ́ja ni. Mo lérò, mo gbàdúrà o wípé kíní yìí ò ní tàn, kò ní tàn dé Canada, kò ní tàn dé US, torí ìlú mẹ́ta táwọn ọmọ Nàìjíríà fẹ́ lọ náà nìyẹn. Tí ò bá ti ń ṣe Canada, wọn ti UK yẹn gan-an, wọ́n láwọn manage lọ ní báyìí. Níwọ̀ tí tó jẹ́ wípé ibi tó ti ń bọ̀ o tí ìrọ́nà, ó wá wọ́n jàjà fún visa, ó tún yín mú wípé UK ah, Nàìjíríà ń ba nǹkan jẹ́. Tẹ́ bá gbọ́ bí tí àwọn Nàìjíríà ń ròyìn UK lọ́wọ́ ẹ̀ nígbà tó yẹ kó tó ti di pure water, ó ti di pure water. Wọ́n fẹ́ lọ UK, wọ́n kàn fi ṣe last option ni. Kò sẹ́ni tó fẹ́ lọ, wọ́n fi UK ṣe last option ni. Nítorí ẹ̀, most of them tó lọ, wọ́n ti travailler, wọ́n ti kúrò ńbẹ̀, wọ́n ti gba visiting visa, wọ́n ti lọ já dúró ní Canada, torí opportunity ní nígbà tí kò bá gbé application ẹ̀ dé Canada, tó ń rí wípé ah, ó ṣẹ̀ wọlé sí UK ni, ó dẹ̀ ṣe níbi 2 years tó máa fi ṣe study, ó wá study ní UK, ó dẹ̀ ní níbi 2 years tó fẹ́ fi study, pé eléyìí ò lè sá lọ náà, ẹ jẹ́ àlù fún kó kàn lọ ṣeré ní Canada. Wọ́n lù fún báyìí, gbogbo owó tó ti san, ìwọ̀nba owó tó ti san fowó school UK, ó gbàgbé ẹ̀ ní. So ọmọkùnrin MD yẹn, ó tọ̀rọ̀ ló sọ o. Tó bá kó gbogbo àwọn èèyàn tó lọ kàwé ní UK, bá ń gbọ́ látẹnu wọn láwọn èèyàn wa, ìwé kọ́ la lọ kà. Ṣùgbọ́n ṣó wá yẹ kí torí ẹ̀ ní most of the time tí n bá ń ṣe program, Yorùbá ni mo máa ń fẹ́ sọ program mi. Ṣẹ̀dẹ̀ mọ́ UK, UK mọ́wé wa, wọ́n mọ̀ pé wọ́n mọ bá yẹn ń ṣe bàràǹdà, torí àwọn náà kọ́ wa. Wọ́n mọ bá a ṣe ń jalè, àwọn náà kọ́ wa. Wọ́n mọ bá a ṣe ń múyàn, àwọn náà kọ́ wa. So kò sí tá a lè ṣe tí UK ò ní gbọ́. Ara wa náà ló máa ṣòfófó. Ara wọn ni. Yes, TK Motolani Martins, ṣóbìnrin ni? Òkè obìnrin ni wọ́n. Wọ́n fi ṣe àwọn èèyàn wa ní, kì í ṣojú lásán, wọ́n fi ṣe àwọn èèyàn wa ní. Àfiṣe lọ̀rọ̀ yìí. Ayọ̀dèjì ó lọ Facebook tó ti bẹ̀rẹ̀ sí nígbà àwọn kìíní. Yusuf, mi ò ráwọn kìíní kan, Facebook ń sáré gbé wọn sá lọ torí comment pọ̀ gan. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá mi like ẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn, mo tiẹ̀ fẹ́ bí ní nǹkan kan torí ẹjọ́ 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 yìí náà làwa náà wa máa ń rò. A máa máa fẹjọ́ ara wa sunra wa. Kí lẹ rò pé a lè ṣe? Bàbá wa Tinubu ló ń bọ̀ lórí oyè ń sìn o. By May 29, Tinubu máa wọlé sórí oyè o. Kí lẹ rò pa lè ṣe ká tiẹ̀ yé rojọ́ mọ́? Kí lẹ rò pa lè ṣe? Kí lẹ rò pé Nàìjíríà lè ṣe tí ah, ó máa ga o. Ọmọ elégun, ọmọ ẹlẹ́ran tó ń jẹgun, ọmọ aláṣọ tó ń wà kísà. Àwa tá a wà ń lo òyìnbó yìí náà, oh, tó bá fẹ́ lọ school, wọ́n máa envy ẹ̀. Ṣé àmọ́ pé òyìnbó envy èèyàn ṣá? In fact, tán bá ẹ̀mí yẹn ń sọ fún mi pé tán bá wá ìdí ọ̀rọ̀ yìí, yàtọ̀ sí onítùkùtù ẹlẹ́nu pọ̀fù tó lọ sọ̀sọ́kùsọ lórí afẹ́fẹ́ wọn, ìlara wà lára, ìlara wà ń bẹ̀. Torí tẹ́ bá lọ wo analysis àwọn báwọn èèyàn ṣe ń wọ UK, Nàìjíríà ló sì kẹta. Ṣe rí Indians àti Chinas, àwọn náà ń kó Chinese, àwọn náà ń kó àwọn èèyàn wọ UK jù, àtẹ̀bí àtara wọn. So ìlara wà. Ẹ̀dẹ̀ mọ̀ pé wọn ò ní sọ nǹkan kan fún India because ẹni tó jẹ́ prime minister àwọn gọ́nsìn, Indian ló ti wá. Òyìnbó ń ṣe ìlara o. Ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó, tẹ́ ń ṣiṣẹ́, ẹ bá mi sọ fún wọn. Wọ́n á ṣe lára ẹ, wọ́n máa dọ́gbọ́n máa ti àwọn question kéékèèké kan, question náà máa tì wọ́n ṣe tì í sí ọ̀dẹ̀ ọ̀ má jẹ́ ń sọ̀rọ̀ sí tí ò mọ ibi tó ti lè dáhùn, tí ò mọ gbọ́n orí tó lè lò. Òyìnbó tó ti mú ṣáná dání, tó ti mú petrol dání, tó kàn ń wá opportunity pé kéèyàn kọ́kàn sọ̀rọ̀ sọ, Wọ́n á kàn ṣá ni, wọ́n á kàn lóun ló ṣáná yẹn. Àwọn náà dẹ̀ ṣáná yìí, àwọn tó fẹ́ ṣe lóhun tó wà ń kùn wọn bẹ̀tẹ̀. Àwọn náà adélé gbọ́, wọ́n adélé gbọ́, torí iye owó tó ń gbà lọ́wọ́ wa, iye owó tá à ń kó lọ síbẹ̀, ẹ máa rí pé ó máa dínkù, ó máa dínkù. Kíní ìrànlọ́wọ́ dẹ̀ ni láwọn ọmọ tí ò ṣe kíní tẹ́lẹ̀ tó ń kó lọ lóyìnbó ń sìn, tó máa lọ school ọ̀fẹ́. Wọ́n ti wá rí wípé a ti ń dominate. Nigeria will always dominate anywhere tá a bá dé. Nigeria will dominate. We are good, we are awesome. Èmi àti bọ̀bọ́ kan ń ṣiṣẹ́ lọ́jọ́ kan, àṣàwọn èèyàn ti máa ń wò wá tèmi ò mọ̀. Ọjọ́ yẹn, bí ọ̀gá wa kan ṣe wá sí site nìyẹn, ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní, àwọn èèyàn yẹn wá jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Wọ́n wá nawọ́ sí mi wípé bọ̀bọ́ yìí, among all of them is good, among all of them is good. Ah, ojú mi korò wípé alákòóbá wo leléyìí, alákòóbá. Èmi tó yẹ pé tó bá máa ṣe bí ọ̀bọ, máa ṣe bí ọ̀bọ ni. Ah, my boss, my boss, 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 boss ni mò ń pe gbogbo wọn. Òyìnbó dẹ̀ máa sọ fún ẹ, tó bá ń pè ní boss, ó máa sọ fún ẹ pé, "No, I'm not your boss o, we are colleagues." Irọ́ ni, ó ń dùn mọ́ o, ó ń dùn mọ́. So a ti tara wa lọ́pọ̀ báyìí. Wọ́n dẹ̀ ní tó bá ta la, tó bá tara alẹ́ ẹ̀ lọ́pọ̀, ó lè ríra lọ́wọ́n. Ọ̀gbẹ́ni Tìámíyù ó ti sọ̀kò sọ́jà o, ó ti balé, ó ti bá oko. Ṣùgbọ́n àwọn tọ́rọ̀ yìí dùn jù, àwa tá à ń sọ yìí kò dùn wá púpọ̀, ṣùgbọ́n àwọn tó máa dùn jù làwọn tó jẹ́ wípé wọ́n ti apply already. Àwọn tó máa dùn jù nìyẹn. And that's one thing about UK. Kò sí level, kò sí progress tó ti ní lórí ìwé ẹ, lórí visa application ẹ, tí wọ́n bá ti ṣòfin wọn kérégbé, ó gbé nìyẹn. Nàìjíríà náà ti máa ń kán tó ṣòfin, wọ́n lè lọ́dún 10 díẹ̀. Tí wọ́n bá ṣòfin yẹn tán, kán tó pass ẹ̀ tó lọ, wọ́n lè nu àlọ́ another 5 years. Ìlú òyìnbó kò rí bẹ́ẹ̀. Tí wọ́n bá ti ṣòfin báyìí, in the next few months, ó ti di law. So ìròyìn kò táfojúbà o, ẹni tó bá débẹ̀ ló lè ròyìn o. Wọ́n sọ, wọ́n ní wọn ò ní gba àwọn èèyàn láàyè kan kó family omi ìpọ̀kan tó bá ọ̀pọ̀lọpọ̀ family adẹ̀ ọ̀pọ̀lọpọ̀ family adẹ̀ dànù báyìí. Mi ò kúkú sọ nǹkan burúkú. Ọ̀pọ̀lọpọ̀ family ló máa túkà, tó jẹ́ pé àìmọye ọkọ àtìyàwó àtàwọn ọmọ tó jọ lọ sílùú, tó jọ lọ UK, lẹ́yìn oṣù 6 tíjà ti bẹ̀rẹ̀, wọ́n jọ lọ nìyẹn o. Ẹ à ń bèlè wípé bóyá ìyàwó ló wá lọ, àbọ̀kọ ló lọ. Ó ṣe báyìí báyìí nìyẹn. Ìlú òyìnbó mà ní. It is well o, it is well. But ṣé ká bẹ UK government ni kọ́ má ṣe bọ́n ṣe tó, àbí àwọn tiwa ní ká padà lọ fẹ̀hónú hàn sí? Torí kí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀ ní Nigeria government náà ti ń gbé ìgbésẹ̀ páwọn ò ní jẹ́ kí àwọn nurses àtàwọn medical workers generally, àwọn doctors pàápàá jùlọ, pé wọn ò ní jẹ́ kí wọ́n máa lọ sílùú òyìnbó mọ́ tó bá ti parí service. Nígbà tí wọ́n ọmọ sanwó school, how many years ni doctors ń lò, ní àwọn tó ń ṣe medicine náà ń lò Nàìjíríà tó bá lọ sí university? Kò ṣáà ń ṣe normal 4 years, ó dà pé 6 years náà máa ń lò. Wọ́n máa ṣe kinní kan, wọ́n máa ṣe housemanship, wọ́n máa lọ ṣe eléyìí, wọ́n máa lè ṣe tọ̀hún, even 7 years. Lẹ́yìn ìgbà yẹn, ọmọ wa jáde tán, ẹ tún wá lẹ́ máa dá dúró fún another 5 years kó lè wúlò fún orílẹ̀-èdè. Orílẹ̀-èdè wèrè wo ló ń wúlò fún? Orílẹ̀-èdè sọnù wo ló ń wúlò fún? Nígbà tẹ́yìn tá à ń wojú ẹ̀, tẹ́ ẹ̀ wúlò fún orílẹ̀-èdè, ẹ̀yin leaders tẹ́ ẹ̀ wúlò fún orílẹ̀-èdè, oníkálukú ń ṣèjọba ara ẹ̀ ni, oníkálukú ń ṣèjọba ara ẹ̀. Ẹ kàn ń kówó mì, ẹ̀ ń kówó jẹ, ẹ̀ dẹ̀ tún lo agbára lé orí àwọn èèyàn. Wọ́n ti wá sọ di court débi wípé wọ́n ti máa mú àwọn alágbára tán lè sọ̀rọ̀ ní society, wọ́n ti máa mú wọn sòdí. Kò wá sí olùgbèjà fún masses mọ́. Ẹ káàbọ̀ o, ìyàwó arẹwà mi, Diamond Treasure. Kò wá sí agbẹnusọ, kò sí agbẹjọ́rò òdodo fún masses mọ́. Àwọn lawyers, wọ́n ti sùn. Àwọn ọlọ́pàá tún máa, in fact, wọ́n tún máa mo case kan wà nísìn tó jẹ́ wípé ọmọ kan tó yẹ kí ọlọ́pàá gbé, ọlọ́pàá dẹ̀ tún lọ gba owó lọ́wọ́ ẹ̀. In fact, ẹni tó bá ní nọ́mbà ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ yá mi ní Area F. Ẹni tó bá ní nọ́mbà ọ̀gá ọlọ́pàá tó rinlẹ̀, tí ò ń ṣe àwọn alátẹnujẹ, ẹ jọ̀ọ́, ẹ yá mi.
Ọlọ́pàá dẹ̀ mọ̀ọ́mọ̀ ńgbà téèyàn kọ tó kọ kí náà máa ń kọ tán bá dé, tán bá lọ mẹ́jọ lọ sí kinní yẹn náà, tó ṣe report ni àbí tó kọ, kí náà máa ń pè ó ní nǹkan tó máa ń pè é tó máa ń kọ police station, tí ẹ dẹ̀ lọ mọ̀ọ́mọ̀ yí nítorí pé ẹ ti gba owó. Mi ò ní dárúkọ ẹni yẹn, ara wọn yẹn náà ni ara wọn ní area F bẹ́ẹ̀. Báwo Nàìjíríà ṣe fẹ́ da? Báwo ló ṣe fẹ́ da nígbà tẹ́ bá ń ṣe agbódegbà fún criminals? Adẹ̀lá ń gbàdúrà, àwa la gbàdúrà jù Nàìjíríà, àwa la gbàdúrà jù. Síbẹ̀ náà a tún fọwọ́ ara wa. Ah, ó mà ga o. Tẹ́lómi ti lọ ṣe testimony in church wípé òun apply fún visa, wọ́n ti fóun, òun dúró de tàwọn family òun. Tó ti lọ ṣe testimony, tó ti mújó, tó ti gbàlù. Bó ṣe ṣẹlẹ̀ nígbà tí carer job yẹn náà rí, nígbà tó ń táwọn UK embassy tó ti house tó ti home tó ti send letter sáwọn èèyàn wípé in the next few days wàá gba visa. Àwọn èèyàn ti lọ ṣe testimony in church. Wọ́n yìí wá Nàìjíríà báyìí láwọn tí kìíní yẹn affect, owó wọgbó láwọn tó affect. Nígbà tó jẹ́ pé àwọn èèyàn gan tó wà ní UK, nínú UK gan, ẹ mọ̀ pé ṣe carer job ti lé gan sìn láti rí. Yes, sponsorship. Àwọn èèyàn tó wà ní UK gan, wọ́n ń sanwó wa ni, wọ́n ń sanwó wá iṣẹ́ carer job. Ah, ọmọ Nàìjíríà, ibi náà mo ti sọ story èèyàn kan, ọmọ mi kan UK, ó ti parí school. Ǹjẹ́ kí ó dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, ó bẹ̀rẹ̀ iṣẹ́ òun àtìyàwó ẹ̀. Ǹjẹ́ kó dẹ̀ fún ìyàwó ẹ̀ ti apply fún sponsorship, kìíní pé kán fóun sponsorship so that wọ́n á lè, tó bá ti gbà á, á lè apply fún residence ẹ̀ after 5 years tó bá ti ní sponsorship job opportunity. Ọmọ Nàìjíríà tó dẹ̀ bá ń bẹ̀, ìyá kan tó jẹ́ ọmọ Ìgbò, ìyá yẹn dẹ̀ gbé yín lé wípé láyé láyé wípé òun ló máa gba kinní yẹn, òun máa fi gbé àwọn èèyàn wọlé Nàìjíríà. Ẹ wá bí mi, àwọn wo ló fẹ́ fi gbé wọlé? Kò ń ṣe family ẹ o, kò fi ṣoore o fáwọn èèyàn tó wọ̀n o, àwọn èèyàn ẹ̀kọ́ ló fẹ́ fi ṣoore fún o. Ó wá gbé 7 million lé lórí. Nígbà tí ọmọ Nàìjíríà akẹgbẹ́ tẹjọjọ, ọmọ Nàìjíríà tẹjọ ń ṣiṣẹ́ ń bẹ̀, tí òun ò tí ì ní, ìwọ ti ní. Wọ́n wá ní kó reference èèyàn kan wá gẹ́gẹ́ bí súnmọ́ òyìnbó dẹ̀ ti pẹ́ ń bẹ̀. Ǹjẹ́ kó dẹ̀ reference àwọn ọmọ Nàìjíríà tó dé bá ń bẹ̀, ó wá fẹ́ fi pawó wọlé wá ní ìṣẹ́dá kó fún ẹ ní 5 million, no, kó fún ẹ ní £5,000 ọ̀ kó gbàgbé ẹ̀. Ọlọ́run wá fún ọkọ ẹ̀ lọ́gbọ́n, torí bí kan náà ti ń ṣiṣẹ́. Ọkọ ẹ̀ wá ní kíyàwó ẹ̀ máa ṣe bó ṣe ń ṣe yẹn, kó máa lé sponsorship yẹn bí ẹni wípé àwọn ò tí ì rí. Bọ́kọ ṣe lọ, bọ̀bọ́ yẹn dẹ̀ rí, ó jẹ́ nǹkan tó nígboyà. Tóyìnbó bá dẹ̀ ti rí pé ó nígboyà, òyìnbó máa love ẹ, wọ́n máa fún ẹ ní opportunity àti ìgboyà fún iṣẹ́ tó ní that, ó ní that gut. Bó ṣe lọ sí, bí ọkọ ṣe lọ sí headquarter nìyẹn, tó ṣe lọ béèrè wípé ẹjọ́ ìdí tó ń ṣe wá ṣiṣẹ́ bí òun àtìyàwó òun, sponsorship visa làwọn ń wá, sponsorship làwọn ń wá rádà. Àwọn tí òun ti parí school, táwọn ò bá ní sponsorship, àwọn máa lé àwọn padà. So it's not as if pé iṣẹ́ yín ló dùn táwọn wá ṣe, sponsorship làwọn ń wá. Ṣáwọn lè ṣe lè, báwo ló ń ṣe fẹ́ rí? Ó go straight to the point. Ọ̀gá ẹ̀ wá ní kó ní sùúrù wípé in the next few days, few weeks, sorry, in the next few weeks, pé àwọn máa gbé vacancy jáde, wípé bet kàkà tó máa fi gbé vacancy sponsorship yẹn jáde, pé òun máa fún un. Ẹ wá wo ibi tí Ọlọ́run ti dáa, tọ́lọ́run ti dùn ún sìn. Woman na Yíbò yẹn, òun retí sponsorship visa. Ẹ jọ, mi ò ní Yíbò ò dáa o, ẹ má ṣì mí gbọ́ o, ẹ má tún jẹ́ ká jàjẹsìn lórí ẹ o. Anybody ní aṣebiṣeré, àwa èèyàn gbogbo wa ni, but story yẹn bó ṣe lọ ni mò ń sọ. Woman yẹn wá ní, woman yẹn ń retí torí ó mọ supervisor, ó bí ìbọ̀ yìí ló jẹ́ fún bí dàda ń dídín, bí go and take that, go and take that ló jẹ́ fún supervisor òyìnbó yẹn. So supervisor náà ń fọkàn ẹ̀ balẹ̀ pé tí vacancy bá ti jáde, wípé òun làwọn máa mú lé lọ́wọ́. Supervisor ẹ̀gọ́ tí ò mọ̀ wípé ó fẹ́ fi ṣe business ni.
Gbogbo wọn wá ń retí, wọn mọ̀ pé Ọlọ́run ti ṣáájú wọn. Bọ̀bọ́ yẹn ti boycott, ó ti lọ. Nígbà tó máa jáde, wọ́n fún bọ̀bọ́ yẹn, gbogbo alábàáyọ̀ wọ́n fún un. Ó wá kìlọ̀ fún ìyàwó ẹ̀ pé má lọ ṣe bí ẹni pé àti, because tí ọkọ bá ti ní sponsorship, gbogbo family ló máa fẹ́. Tó bá jẹ́ ìyàwó náà ló ní, gbogbo wọn náà ló ti yé bọ́ yẹn. Ó wá sọ fún ìyàwó ẹ̀ pé má ṣe ojú bí ẹni wípé ààrẹ ní tí iná sì máa ṣe bí ẹni pé òun wá sponsorship yẹn. Ọ̀sẹ̀ kìíní lọ, ọkọ ti gbà á o. Ọ̀sẹ̀ kejì lọ, ọ̀sẹ̀ kẹta, oṣù kan lọ, oṣù kejì lọ. Supervisor dẹ̀rí kò lẹ́tọ̀ọ́ lábẹ́ bó ti lè wù kó rí, kó jóyìnbó jù bẹ́ẹ̀ lọ, kó lọ máa bèrè lọ́wọ́ àwọn ọ̀gá pé ẹ̀ vacancy tẹ̀ ló máa jáde ńkọ́. Bí woman ṣe bẹ̀rẹ̀ sí ní ti supervisor nìyẹn pé kó lọ béèrè lọ́fíìsì, kó lọ béèrè lọ́fíìsì. At the end of the day, wọn ò réèyàn sọ fún wọn o. Ìyàwó ló wá ṣe mistake yẹn, ìyàwó bọ̀bọ́ yẹn ló kàn ṣe mistake pé ẹ àwọn ti gba kíní, àwọn ti gbà á. Inú ẹ̀ dùn jù ló ṣẹnu bófó. Bí woman yẹn ṣe mọ̀ wípé wọ́n ti gba sponsorship yẹn nìyẹn. Ó kán lára, ṣùgbọ́n ẹ̀pà ò bóró mọ́. Abẹ́rẹ́ ti lọ kọ́nù òkun tó di. Bọ́lọ̀ ń ṣe gba sponsorship yẹn fún wọn nìyẹn o. Imagine, kì í ṣe ọmọ Morocco, kì í ṣe ọmọ Ghana o, kì í ṣe ọmọ Cameroon, ọmọ Nàìjíríà síra wọn náà ń jẹra wọn lẹ́sẹ̀ yẹn o. Nílùú tí tìlú wọn jìnnà, tọ́jọ́ gun plane wá, tọ́jọ́ gun aeroplane wá. So àwa Nàìjíríà, ìwà wa ó kù díẹ̀ káàtó o, ìṣe wa ó kù díẹ̀ káàtó. Àwọn èèyàn dẹ̀ ń rí lára wa bá ṣe brilliant tó, bá ṣe wà, because kí bọ̀bọ̀ yìí, kí BBC tó lè grant ẹ̀ ní interview, you must have been a sound person. Kó tó lè mú ọ̀rọ̀ ẹ̀, kó tó lè di ọ̀rọ̀ ẹ̀ mú, kó tó lè act lórí ọ̀rọ̀ ẹ̀, you must have been a notable person tó ní way, as in ó ní way dáadáa ó, yeah. But ẹ wo bí tí ọ̀rọ̀ ẹ̀ gbé wa dé ń sìn. Imagine, ẹ wo bí tí ọ̀rọ̀ ẹ̀ gbé wa dé. Torí ẹ̀ ní ká máa ṣọ́ ẹnu wa o. Tó o bá ti mọ̀ pé ẹnu ẹ̀ ń jò bòròbòrò àbí o wà excited, ṣe mọ̀ àwọn kan wà tó yẹ pé tó bá ti wà excited, kò sí tán lè sọ. Tó yẹ pé ẹnu ẹ̀ da free, kò sí wọn mọ ẹlẹ́, wọn mọ́rù bọ̀bọ́ yẹn lẹ́nu, wọn mọ́ lẹ́nu. Torí kí kíní yẹn, kí àwọn òyìnbó tó lè ka ọ̀rọ̀ ẹ̀ sí wípé lóòótọ́ ó tó àṣírí ni, ó fọ́ wa jẹ ni wípé àwọn ará bíi school kan náà wá ń ṣe sẹ́mọ̀ òyìnbó náà dẹ̀rẹ̀ owó tó ń béèrè lọ́wọ́ wa, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi discourage ni. Ṣùgbọ́n Nigerians pàápàá a tún máa wá owó yẹn. Kán ní kán fi 15 million s'account, àwọn Nigerians máa wá, wọ́n máa fi s'account, wọ́n dẹ̀ lọ gbọ́ tó ń ta sí. So kò jẹ́ bó ṣe jẹ́ o níbi tí ọ̀rọ̀ MD Tìámíyù ibi tó sún wa dé rèé o. Ṣùgbọ́n ká ní àwọn gọ́ọ̀mẹ̀ntì wa náà dáa ni, ká láwa náà ní, ká níṣẹ́ wà ni tí graduate tètè ríṣẹ́, ta ló máa fèèyàn kan ṣe yẹ̀yẹ́? Ta ló máa fèèyàn kan pa? Kò sí. Ta ló máa pèèyàn kan ní third world country? Imagine Nigeria láti ayé Babangida or even before Babangida ni mo ti ń gbọ́ tó ń pè Nigeria ní third world country. Even before then, there was a time tí mo tiẹ̀ tán pè ní, even láyé Babangida, wọ́n pè ní developing country. Nínú news kan, mo rántí ọjọ́ yẹn, wọ́n refer sí Nigeria as one of the developing countries. Ó kúrò ní third world country bẹ́ẹ̀ láti jọ́ yìí. Bẹ́ẹ̀ bá dénú kínní sí third world country náà tún ti dá Nàìjíríà padà sí. Àwọn third world country ní Nàìjíríà. Bá ṣe ní oore ọ̀fẹ́ tó, bá ṣe ní nǹkan àlùmọ́nì tó, bá ṣe ní natural resources tó, ẹ lè gbọ́ wípé earthquake ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹ lè gbọ́ wípé òjò typhoon ó ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹ lè gbọ́ pé volcano ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tó bá tiẹ̀ máa ṣẹlẹ̀, a lè má mọ̀ kó ṣẹlẹ̀, a lè má mọ̀. Ẹ lè gbọ́ gbogbo kinní yẹn. Ẹ wo ọdún tán ti ń ṣe lime, I mean this limestone. Ẹ wo ọdún tán ti ń kó sìmẹ́ǹtì. Ẹ wo ọdún tán ti ń fọ́ àpáta. Ẹ wo ọdún tán ti ń wa epo rọ̀bì. Ẹ wo ọdún tán ti ń wa gold.
Ẹ̀yin ará Ifẹ̀, mo gbọ́ pé wọ́n lẹ́ ní gold nífẹ̀ẹ́. Báwo lẹ ṣe ń ṣe gold yín o? Gbogbo ẹ̀yin ọmọ Ifẹ̀ ló yẹ kẹ́ ti lówó lọ́wọ́ ńsìn. Gbogbo ẹ̀yin ọmọ Ilé-Ifẹ̀ ló yẹ kẹ́ ti lówó lọ́wọ́. Wọ́n náà ń wa gold lọ́dọ̀ yín lọ́nà Ọ̀fẹ́ wàrà. Wọ́n dẹ̀ láwọn kan náà wà lọ́nà Iléṣà lọ́hùn. Ẹ̀yin ará Iléṣà, ó ti pẹ́ ta ti gbọ́ wípé gold Iléṣà ní gold. Kí lẹ̀ ń ṣe sí? Ta lẹ̀ ń fi pamọ́ dè? Ọjọ́ wo nílùú yín fẹ́ develop? Àwọn olè náà máa bá yín, náà máa jàgbà mọ́ yín lọ́wọ́. Torí téèyàn kan bá ti wà tó wà naive sí development. Nígbà táwa ń kéré láti gbọ́ wípé gold wà ní Iléṣà, Iléṣà mọ́ Ọ̀ṣun, Iléṣà mọ́ Oǹdó. Àpáta, àwọn àpáta yẹn náà lè tó yẹn kí nǹkan àlùmọ́ọ́nì má wà nù wọn. There was a time tá a gbọ́ tán ní àwọn Chinese náà pé wọ́n dọ́gbọ́n wa kínní ní Zamfara tí gọ́ọ̀mẹ̀ntì ò mọ̀ sí. Wọ́n kàn ṣáà ń pín, wọ́n ń pa, wọ́n ń pín láàrin ara wọn. Wọ́n ń pa, wọ́n ń pín láàrin ara wọn. Àwọn olórí yín, àwọn lọ̀tá yín o ní Nàìjíríà o. Àwọn olórí yín làwọn ọ̀tá yín. Ọ̀nà kan ṣoṣo táwọn èèyàn dẹ̀ tún fẹ́ fi bọ́rí, tán fẹ́ fi làlùyọ, tán fẹ́ fi kúrò nínú ìṣẹ́ àtòsí, òun náà tún dípa yìí o. Mo dẹ̀ jẹ́rìí àwọn ará bí ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń like yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín. Mo dẹ̀ jẹ́rìí àwọn ará bíi tán bá ti rí wípé nǹkan kan ṣẹlẹ̀ ní UK báyìí, Canada náà á gbé ìgbésẹ̀ ni, US náà á gbé ìgbésẹ̀ ni. It is well o. Ìyàwó àmì náà ògùn ṣẹ̀sán tabarẹ́ni tó fẹ́ join kí n tó end the show yìí, èèyàn kan make kí request lẹ́ẹ̀kan. If I have anyone tó fẹ́ make request, I wouldn't mind. TK Motolani Martins, thank you for coming. Ọmọwùmí Ọmọníyà Fẹ́ẹ̀rẹ̀, thank you for coming. Tẹ́ ẹ bá ti follow page yìí, ẹ̀yin tẹ́ ẹ ti follow page, ẹ bá mi follow page yìí. Comfort Tẹ́niọlá Rotimi, you're welcome. Afọláyan Olúwadámiláre Ebenezer, you're welcome. Anẹ Adisa, you're welcome. Àwọn èèyàn pọ̀ lórí program lẹ́nìí gan láwọn tí mi ò tiẹ̀ gbọ́ orúkọ wọn rí. If you have not followed this program or you're just watching this program for the first time, please do yourself good and do me a favor to follow this page. Then for those that are complaining that each time I come on board, I mean to make a live show, that they don't get to see the notification of the live show, that later later ní Facebook máa ń gbé wá. Ọ̀rọ̀ Facebook nìyẹn, ọ̀bọ̀n yẹn ń ṣe nìyẹn. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́, ṣẹ́rí bí follow yẹn, tẹ́ bá ti follow tán, ó máa gbé following sójú. Kíní tó gbé tó kọ following sí yẹn, ẹ tún tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, ó máa gbé nǹkan kan sẹ́gbẹ̀ẹ́ báyìí tó kọ favourite sí. Ẹ kàn tẹ favourite yẹn. Tẹ́ bá ti tẹ favourite yẹn, in fact, ìṣẹ́jú kan tí bá ti wá online báyìí, ó máa fún yín notification. Ẹ gbọ́n tí mo sọ, tí mo ń sọ ni wípé ẹni tí ò bá ti follow page yìí, you do me good, you do me favour and you do yourself good to follow this page. This page is called Marriage Code Bobby. Bobby lèmi ń jẹ́ lórí ètò yìí. Then ẹni tó bá ti follow, tó jẹ́ wípé each time I come online to make a live video, ẹ kì í rí notification. Some wọ́n á ní after one hour làwọn ṣe ń rí, after 2 hours làwọn ṣe ń rí. The best you can do is, ṣẹ́rí bí tẹ́ ti follow yẹn, lẹ́yìn ìgbà tẹ́ ti follow tán, ẹ máa rí tó máa gbé following ló wá máa mark ẹ̀. Ẹ tẹ̀, ẹ máa rí unfollow, ẹ máa rí default, ẹ wá máa rí favourite. Ẹ má unfollow. Tó bá ti unfollow mi, ẹ ò ní rí fídíò yìí mọ́ o, ò ní mọ̀ gbà tí n bá wọ online o. So what you do is that just instead of default tó wà yẹn, just switch, click on favourite. It means that you have favorited this page. Any page tẹ́ bá ti favourite, gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀, bó ṣe anytime, bó ṣòro lẹ́ni yẹn wà online, Facebook máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé that person is on live show. So you can do it after this program or you do it right away. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ lè sáré lọ ṣe. Kémi náà fi yẹn kí àwọn èèyàn mi tó wálé ní ìyáwá rẹ̀ mílẹ̀kùn Amodu, Amodu, you're welcome. Mo kí yín o. Arẹwà Diamond Treasures, thank you for coming. Ọmọwùmí Ọmọníyàfẹ́rẹ́, thank you. Aminat Ogunsẹ̀sán, thank you. Tatún ni kí n tó lọ binocular mi. Jimoh Mudashiru, thank you. Who else? Ọmọwùmí ìyá, mo ti orúkọ yẹn lẹ́ẹ̀kan. Becky Eric Lira, thank you. Princess Anike, thank you again. Olanike Esther, thank you. Yusuf Nation Man, thank you. Bàbá wa Yusuf, thank you. Prince Chukwu, thank you. Orúkọ Igbo nìyẹn. Raymond Sejora Sergio Raymond, thank you. Mi ò mọ̀ bóyá mo dorúkọ yẹn. Túndé Àlàó Ológo, àwọn agbọ̀n ológo, thank you. Esther Ìlọ, thank you. James Godwin, àìrópọ̀ o, ẹ ṣé o. Ọmọ Facebook ti gbé yẹn sá lọ. Facebook. Àìnáníkẹ́, thank you. Ọmọtókẹ́ Àyìnkẹ́, thank you. Túndé Àlàó Ológo, ẹ̀yin tí n bá dárúkọ yín, Facebook ló ń gbé sá lọ. Afọláyé Olúwadámilára Ebenezer, favourite it already, God bless you. Ọmọwùmí ẹ, mo ti dárúkọ Ọmọwùmí, Ọmọwùmí yẹn ṣáà ń wáṣá. So thank you for coming on the show. Ẹ ń ta abára wa sọ náà nìyẹn o, bet ẹ jẹ́ ká wà, ẹ jẹ́ ká gbára wa níyànjú, ẹ jẹ́ ká encourage ara wa. All way na way. Tọ́nà kan bá dí, ọ̀nà míì á tún ṣí, torí Yorùbá ní ọ̀nà kan ò wọjà. Tó ti yé yín báyẹn? Tọ́nà kan bá dí, ọ̀nà míì á ṣí. Mo gbọ́ wípé Canada ń sìn, tó bá lórí ọ̀fẹ́, tó ní gbogbo tó ń béèrè, tó dẹ̀ ní pálí tí ò tí expire. Mo gbọ́ wípé Canada, tó bá ní gbogbo tó ń béèrè ní o, iye tó yẹ kó ní l'account fún visiting, mo gbọ́ pé Canada ń fún àwọn èèyàn gan. Ẹ dẹ̀ mọ̀ pé kíní máa tó bẹ̀rẹ̀ ń sìn, summer, in next month summer máa bẹ̀rẹ̀ by June. In fact, a ti ń rí atẹ́gùn summer toró ti ń gbóná gan. So summer máa bẹ̀rẹ̀ by June proper proper. June yẹn lòyìnbó máa ń travel, náà máa ń ráyè, náà máa ń gbọ́lidé sí, náà máa ń ṣe oríṣiríṣi. So wọ́n máa fọ́n. In fact, kó tó di June gan sìn, mo ti ń gbọ́ pé information ni o, mi ò confirm ẹ̀, but àwọn tán ti fún, mo gbọ́ wípé tí ó bá jẹ́ pé 5 years pálí passport ẹ̀, tó bá jẹ́ pé 5 years ni ló wà lórí ẹ̀, ṣe wọn pé ní Nàìjíríà a ní 5 years. Tó bá fẹ́ lọ ṣe passport, international passport, ìṣẹ́dá kó ṣe 5 years or kó ṣe 10 years. Wọ́n ní 5 years yẹn, tó bá yẹ 5 years ló gbé lọ, tí kò dẹ̀ tí bóyá ò tí ì lò ju oṣù 6 lọ, tó sì ní more years lórí ẹ̀, wọ́n náà ń fún wọn like 4 years. Wọ́n máa lù ẹ́ ní 4 years, pé iye years tó bá ṣẹ́kù lórí pálí ẹ̀ náà máa jù fún ẹ. Tí mo gbọ́ nìyẹn. So take the chance, take the opportunity to apply. Bó ṣe lè ló fẹ́ ṣe lọ, kí wọn náà ṣe lé lọ, bó dẹ̀ yẹ pé ó fẹ́ lọ tẹ̀ pa ni. And another thing tí Canada tún fi dá ń sìn ni wípé illegal road tó ń gbà wọlé láti Roxham Road tẹ́lẹ̀ ní New York, wọn ò lè gbà wọlé mọ́. The other normal road ló wà ńlẹ̀. Tó o bá dẹ̀ ti níwèé, ò lè gbàbẹ̀ káwọ́ sókè. So gbogbo àwọn èèyàn tó ń káwọ́ sókè ń sìn tí Canada ń retí làwọn tó ń gun plane wọlé. Kò ń ṣàwọn illegal tó ń gba New York wọlé àbí tó ń dọ́gbọ́n orí omi. Kò sí yẹn mọ́, kò sí yẹn mọ́ o, ìyẹn ní Canada. So Ọlọ́run abẹ́ ṣe o, tó bá fún ẹ ní visiting, o lè débẹ̀ kó káwọ́ sókè. Ọ̀pọ̀lọpọ̀ ló ní kí ni ìtumọ̀ káwọ́ sókè? Ìtumọ̀ káwọ́ sókè ni pé wàá jẹ́ adúró ń bẹ̀. So ẹ jẹ́ ká máa fi léyìí ṣe lọ. Thank you for coming. Ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ ń pè mí, tó ń béèrè nọ́mbà mi fún travel, mi ò kì í ṣe travel agent o, mi ò kì í ṣe travel agent. Ẹ jọ̀ọ́, tó bá ti jẹ́ ọ̀rọ̀ travelling lẹ fẹ́ pè mí sí, ẹ má pè mí. Mi ò kì í ṣe travel agent. Mi ò mọ anybody tó lè báyàn ṣe. Ọlọ́run nìkan ni mo mọ̀. Mi ò mọ anybody. Mi ò fẹ́ kéèyàn kan ba ìwọ̀nba orúkọ kékeré yìí. Kò ń ṣe pé lékèlékè ò lè jà o, orúkọ ló ń sá fún. Gbogbo ẹ̀yin tí lórí ètò yìí, mo máa ń ráwọn reactions kan táwọn èèyàn máa ń, because èmi máa ń ka reactions, mo dẹ̀ máa ń wo comment, mo máa ń ráwọn reaction, àwọn comment táwọn kan máa kàn déédéé wá. Ẹlòmíà fi angry button, ẹlòmíà kàn sọ̀rọ̀ pé kí n kọjú mọ́ ohun tí mò ń ṣe. Wọ́n á wò pé, ah, kí là ń sọ, kí náà ń sọ? Ẹ jọ̀ọ́, ẹni tá a bá ṣẹ̀, kó má bínú o. Ìwọ tó bá dẹ̀ bínú tó lónìí gbẹ̀bẹ̀ wò, kó lọ bínú kù. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. So ẹ̀yin tèmi, á dáa fún yín o. Mo mọ àwọn tèmi, àwọn tèmi mọ̀ mí. Bọ́ọ̀bì náà ń pè mí lórí ètò yìí. A máa ń sọ̀rọ̀ nípa marriage. Àwọn èèyàn lè máa wò kí ni bọ̀bọ́ ìgan ṣe, ẹjọ́ ẹ̀ pọ̀. Kò rí bẹ́ẹ̀. A máa ń sọ̀rọ̀ nípa marriage, ìyẹn gangan ni kókó tá a máa ń sọ̀rọ̀ lé lórí, nípa ọ̀rọ̀ ilé, bí ilé ṣe máa dáa, torí ìgbàgbọ́ tiwa ni wípé kílùú tó lè dáa, ilé ló gbọ́dọ̀ dáa. So a máa ń sọ̀rọ̀ nípa marriage, a máa ń sọ̀rọ̀ nípa tó ń ṣẹlẹ̀ nínú ilé, a dẹ̀ máa ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó ń ti ilé jáde, bọ́n ṣe máa yàn, tó máa yanjú. So nípa ìyẹn la ti máa ń mẹ́nu bà gbogbo àwọn tá máa ń yà síbí, tá máa ń yà sọ́nṣẹ́ rẹ̀ pé Sunny Adé náà ti fi kọrin, ó ní mò ń bọ̀ o, pé ọ̀nà tó ń yà ló jẹ́ káwọn pẹ́.
Àwọn ọ̀tá ṣe bá òní dé, à ń bọ̀ o. Ire tá a kò lọ́nà ló jẹ́ àpẹ́. So àwọn oore yẹn la máa ń mú wá tá a bá ní information lórí travel, tá a bá rí. A tún máa ń ṣe religion because I believe pé kò sí family tí ò ṣe religion. Kẹ́ tó lè rí atheist, ẹni tí ò gbọ́ Ọlọ́run gbọ́, bóyá lu òyìnbó ló wà, kò sábà sí ẹni tí ò gbọ́ Ọlọ́run gbọ́ Nàìjíríà. Kò yí sí tó bá jẹ́ Kristẹni ni ọ̀ mùsùlùmí ọ̀ ẹlẹ́sìn àbáláyé á ṣe kan bẹ̀. So làá náà ti máa ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, tá a máa ń já àwọn èèyàn sí, pàápàá jùlọ ẹ̀yin obìnrin tẹ máa ń tọ́jú lé. Ṣùgbọ́n mo mọ̀ pé inú ń bí àwọn kan. Ẹ̀yin tí inú ń bí, ẹ̀yin wòlíì, ẹ̀yin àfáà, mi ò sọ̀rọ̀ sí yín. Ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Wọ́n lẹ́lẹ́fọ́ ò ní hùn, wọ́n lẹ́fọ́ ẹ̀rùn ó ní wọ́n ní ṣé aláṣàkìtàn ni àbí nǹkan kan níbọn yẹn máa ń pòwe yẹn. Wọ́n lẹ́lẹ́fọ́ ó ní hùn. Ẹ̀yin kọ́ ni mò ń bá wí o. Àwọn tí ọ̀rọ̀ bá bá wí là ń bá wí o. Adẹ̀fọ́ kan tún ṣe náà ni afẹ́ kan tún ṣe. Bẹ́ẹ̀ ni ẹni tá a bá na pọ̀tọ̀pọ̀tọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní pàpà, ẹni tó bá tabà kó má fi ṣèbínú bínú bẹ́ẹ̀ kó tún bẹ̀ ṣe. Àbí ẹ̀yin wòlíì, ẹ̀yin àáfàá gbogbo yìí náà tá à ń sọ̀rọ̀, ṣé bí ọ̀rọ̀ ẹ̀sìn ṣe ń lọ Nàìjíríà, ṣó bá yín lára mu? Ṣó bójú mu? Ẹ fẹ́ bẹ́ẹ̀ bó ṣe ń lọ tí gbogbo èèyàn ń tẹ́lẹ̀ làwọn èèyàn ń tán tẹ́lẹ̀ ni wọ́n làwọn èèyàn bọ̀wọ̀ fún àwọn èèyàn, àwọn olórí ẹlẹ́sìn. Ń sìn kò sẹ́ni tó bọ̀wọ̀ kan lọ títí fún wọn. Ìsọkúsọ náà máa ń sọ sí wọn. Ṣé ìyẹn náà dáa? Àní kẹ́ ẹ rebrand, kẹ́ tún lè ṣe, kẹ́ mú ìwà gidi. Ẹ má jẹ́ ká tún yà lọ bòmí. So until I see you some other time, keep loving yourself, keep loving your fellow human being. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ẹni tó bá ti mọ̀ pé òun retí dáadáa, dáadáa náà ni kó máa ṣe. Mo gbàdúrà wa àníkú sọ̀nà bí ọkọ̀ ilé ìfìwọ́n. Ẹni tó bá ro kúrò wá, tó ro bí fún wa, ibi tó ti ń ro yẹn náà nílọ́po méje ni kó máa bá ru wọn. Ẹni tó bá gbìyànjú, tó pinnu àti type ibi tàbí tó fẹ́ comment nǹkan burúkú, kó tó comment ẹ̀, nílọ́po méje kó ṣe kí ni kó máa bá wọn. Torí Yorùbá bọ̀ wípé wọ́n ní tá bá na ọwọ́ kan sọmọlàkejì sí ọmọlàkejì, mẹ́rin yòókù ọ̀dọ̀ wa. Nítorí ẹlẹ́mìí náà tún ṣe wá nawọ́ sí yín lé ní. Mo nawọ́ ọrẹ sí yín, mo nawọ́ ayọ̀ fún yín, mo nawọ́ inú dídùn, mo nawọ́ àìkú baálé ọ̀rọ̀. Ẹyọ kan tí mo nà sí yín kó máa jẹ́ ti yín o. Níre níre là á sọ̀rọ̀ àtàrí. Ẹ ṣẹ̀kẹ̀rẹ̀ ò kí ń bá wọn ròde ìbànújẹ́. Ìbànújẹ́ ò ní kàn yín o. Èmi náà tí mẹ́rin yòókù wá padà sọ́dọ̀ mi, kí gbogbo ohun tí mo sọ sí yín kó máa jẹ́ tèmi. Ẹ kò yí padà, kó ṣe bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín. We'll see some other time. I love you so much. I mean it. I love you. Bye.